Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kúrò lọ́nà, bàbá ń bọ̀. Ẹ kúrò lọ́nà o, bàbá ń bọ̀. Ẹ yàgò lọ́nà o. Ẹ kúrò lọ́nà o. Ẹ yàgò lọ́nà o. Ẹ kúrò lọ́nà o. Ẹ yàgò lọ́nà o. Ẹ kúrò lọ́nà o. Ẹ kúrò lọ́nà o, bàbá ń bọ̀. Ẹ yàgò lọ́nà o. Ẹ kúrò lọ́nà o. Ẹ yàgò lọ́nà o. Ọ̀ọ́ni ń bọ̀. Ọ̀ọ́ni ń bọ̀. Ọ̀ọ́ni ń bọ̀. Ọ̀ọ́ni ẹ̀sùn sẹ́yìn. Ẹ̀sùn sẹ́yìn díẹ̀. Ẹ yàgò lọ́nà o. Ẹ kúrò lọ kábíyèsí o. Ẹ yàgò lọ́nà o. Ẹ kúrò lọ́nà o. Ọ̀ọ́ni ìṣà ń bọ̀. Bàbá ìjọsìn máa gbé mọ́tò délé. Ọ̀tọ̀ wọn ní máa gbé. Ẹ bá ń pàtẹ́wọ́ wọn ní máa gbé délé. Ẹ fún mi lálùjọ tọrọ ní. Ẹ bá sẹ́jọ̀ gbogbo fún màá lókùn sí pátápátá. Sàrú gbogbo dẹ́dẹ́ pátá. Ẹ̀sùn tọ̀dà fún Abíọ́dún environmental. Ẹgbẹ́ amọ̀lẹ́sẹ̀ àbí láti jọ wá bí. Ẹgbẹ́ amọ̀lẹ́sẹ̀ àbí ní gbogbo wá ti jẹ lóbi. Ẹgbẹ́ amọ̀lẹ́sẹ̀ àbí láti jọ wá bí. Ẹ̀yin ọmọ mi. Àlàó Adémi Kàdóso owó bàbá ṣe fíyà. Commissioner for Environment mi. Ẹsẹ̀ tó di jẹ́ fún Dàpọ̀ Abíọ́dún. 4 plus 4 Dàpọ̀ lẹ́ẹ̀kan sí. 4 plus 4 Dàpọ̀ lẹ́ẹ̀kan sí. Kúlẹ̀ 4 plus 4 Dàpọ̀ lẹ́ẹ̀kan sí. Ambassador for P-Man. Àwọn ọmọ Dàpọ̀ Abíọ́dún. Ambassador for P-Man. Ó di tó ṣe bí aláwọ̀ kan tó so. Nípa kan ò kọ́ ṣubú. Orí ẹlẹ́kọ̀ọ́ ló dàrú. Bàbá Rábíà. Bàbá kan ń bọ̀. Ẹ̀yà kan lọ́nà. Òní ń bọ̀.
Ẹ̀yà tó lọ́nà.
Bàbá wa ń bọ̀.
Ẹ̀yà tó lọ́nà.
Bàbá wa ń bọ̀.
Ẹ̀yà tó lọ́nà.
Ìyálájé ń bọ̀. Ẹ̀yà tó lọ́nà. Ìyálájé ń bọ̀.
Ẹ̀yà tó lọ́nà.
Ìyálájé ń bọ̀.
Ẹ̀yà tó lọ́nà.
Ẹ̀wà ní ọ̀rá mi, ìyálájé lókun ṣe títí wá. Ọmọ kúkú ní jẹ ẹ̀kú òde o. Ayọ̀túnba ọmọ Kọ́nà kúkú òjijì ṣẹ́fì òkúlé. Àmbásẹ̀dọ̀ mi náwó. Èyí tá a máa kúkú mi. Kúkú kúkú. Ònìrí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ. Èèyàn ẹ ṣe tó di gọ́ọ̀mẹ̀ntì. Ẹ ṣe tó di gọ́ọ̀mẹ̀ntì. Ìjọba Dàpọ̀ Abíọ́dún. Dàpọ̀ lọ́lọ́kùn yìí yóò àwa ti gbà ó. Àwa ti gbà. Bí ọdún lọ́lọ́kùn sẹ́ẹ̀tì àwa ti mọ̀. Ìtàn rẹ̀ mẹ́ta lọ́jọ́ òṣèré o. Wọ́n wá gbéra, wọ́n lè lu ìlú kan, wọ́n fẹ́ lọ ṣòwò. Ìgbà tó dénú ìlú yẹn, ìkan ló kọjú lórí. Ìkan ló kọjú lórí. Ìgbà tí wọ́n débẹ̀ o, ní gbogbo wọn bá jà o, wọ́n bá dọ̀wọ́ rú. Ni wọ́n bá wá jọ ń dupò ipò kan ṣoṣo, ìkan ṣọdún 8, ẹlòmíì bọ̀ sí, ìkan tún bínú. Bàbá Rábíà, bí eré bí eré, wọ́n tún ṣèjọba fún ọdún 8, ẹlòmíì túbọ̀ sí. Bàbá Rábíà, ẹ wá wo ṣe Ọlọ́run, bàbá ti ṣe ti yín mọ́, ẹ̀sùn Ògùn Stéètì nìkan, àwa ò fẹ́ jà mọ́. Kádàrá ńlá o, àkọ́kọ́ ní Dàpọ̀ Abíọ́dún, ibi orí máa dé, oníṣẹ́ láyé débẹ̀, orí ló gbé ẹ débẹ̀, èèyàn kọ́. Orí ló gbé ẹ débẹ̀, èèyàn kọ́. Àwọn ọmọ wa Abíọ́dún ọ̀la Dàpọ̀, Dàpọ̀, Dàpọ̀ lẹ́ẹ̀kan sí. Dàpọ̀ lẹ́ẹ̀kan sí. Bóyá 4 plus 4, Dàpọ̀ lẹ́ẹ̀kan sí. 4 plus 4. Ẹ jẹ́ ká lọ jókòó, àwọn kan bẹ níbí wọ́n fẹ́ entertain wa. Wọ́n fẹ́ fi nǹkan ráńpẹ́ tọ́ wa lẹ́nu wò, bàbá Rábíà. Ṣe pé 4 plus 4, Dàpọ̀ lẹ́ẹ̀kan sí. 4 plus 4.
Dàpọ̀ lẹ́ẹ̀kan sí.
4 plus 4.
Dàpọ̀ lẹ́ẹ̀kan sí.
4 plus 4.
Dàpọ̀ lẹ́ẹ̀kan sí.
Ọmọ nílẹ̀ bàbá. Ẹ fẹ́ ra lé, ẹ fẹ́ ra lẹ̀. Ọmọ nílẹ̀ mi Babs. Ọba ìṣẹ́rí o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.